Onídúró mi, ẹ ṣeun o. Agbẹjọ́rò mi, ẹ mà ṣeun o. Bó jẹ́ èèyàn ló ń dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀.
Ti gbẹrù rẹ̀, ó ti ń lọ. Àwa yàtọ̀ sí ọwọ́ ẹ̀kọ́, á yàtọ̀ sàtẹ́nù. Òde ayọ̀ òǹrè mi, ìyálẹ́gbẹ̀ẹ́ ọmọ ológo ń lọ. Happy golden jubilee, 50 years birthday, ìyá mi olóríire, Madam Olúwafúnmiláyọ̀ Mo dúpẹ́ ọlá Olúwa ṣeun Ayaṣọ́lẹ̀yẹ ọmọ Sànyàolú. 50 years is not a small journey. Ìyá mi alálùbáríkà, ẹ̀ ń wẹ̀ mí ìyálẹ́gbà. Mo ti ń bẹ̀rù mi ti pẹ́, mo ti pé wọ́n á gbà, wọ́n á mọ̀ pé àwọn Ẹ̀gbá, àwa léèyàn, àwa tún mọ̀yàn, àtún jẹ́ ohun mèremère lẹ́gbàá lé tiwa. Ìyá mi, 50 years birthday yín yẹn ń ṣe lẹ́nìí lágbára Ọlọ́run. Orí yín kò ní kàdúrà, ìṣẹ̀dá yín ní gbàbọ̀dì lágbára Ọlọ́run. Déédéé àwọn ọmọ alálùbáríkà ìyá Ọlọ́run jogún yín, Ọmọtọ́lá, Arámidé, Ọlájídé àtolúwa ṣe tèmi lágbára Ọlọ́run. Ọ̀nìdọ́mọ ọlọ́mọ ọjọ́ nǹkan ẹ̀yẹ wọn, wọn ò ní fẹ́ yín àtọkọ yín, wọn ò ní fi ń ṣàwátì lágbára Ọlọ́run. Ẹ̀rín ẹ̀yìn àtọkọ yín ẹ wà ní dàrú. 50 years birthday ìyẹn ń ṣe lẹ́nu, àníkún oore, ìbẹ̀rẹ̀ oore, oore tuntun, oore àkọ́tún òun rọ̀ Ọlọ́run máa jẹ́ kó jẹ́ ẹ̀yin lágbára Ọlọ́run. Ẹ wà ní fọdún ẹ ní fi ṣàṣemọ́ ẹ, àìsàn ẹ ní gbé yín dè lágbára Ọlọ́run. Ah, ìyá mi, ẹ ní fa àìsàn ló gbà láṣẹ Elédùmarè. Ẹ wò mí pé ìyálẹ́gbẹ́ ẹ rí mo múra tẹ̀gbá lé, mo fẹ́ kọ́ mọ̀ pé àwa Ẹ̀gbá, àwa gbajúmọ̀, àwa mọ̀ọ́yàn. Ìyá mi alálùbáríkà, ẹni pé kí n kí yín, kó pé kí n ṣàdúrà yín, Mrs Abọ́sẹ̀dé Ọládìípọ̀, lórúkọ gbogbo ẹbí Sọ̀yà Olú pátápátá. Àwọn rèé pé kí n ṣàdúrà yín, ọ kí n kí yín pé ọdún yìí ọdún ayọ̀ ló máa jẹ́ yín, ọdún òmìnira ẹnì di omi ìnira yín láṣẹ Èdùmàrè. Ìṣẹ̀dá yín ẹ wà ní kàdúrà lágbára Ọlọ́run. 50 years jubilee ìyá ẹ̀ ń ṣe lẹ́nu, àní fi ń ṣàwátì o. Ọ kí n wá kí n délé àwọn bàbá yìí bí yín lọ́mọ nígbà ayé yín, kí n ṣọmọ àlè. Ẹ̀yin rè Ìjẹ̀bú àtọ̀ṣì, ọmọ àṣẹ àlè jẹ̀jẹ̀ bí ẹni kòròbìnrin rí bí 20 bí 30 ó ń bẹ ní àwọn bàbá yìí bí yín lọ́mọ. Ẹ̀yin rọmọ ẹlẹ́dìyẹ ògògò màgà ìyín méje mẹ́jọ, ẹ̀yin ra fíjù Ìjẹ̀bú ìfọkọ rẹ̀ jápẹ̀nù. Ẹ̀yin rẹ̀ ọmọ wọn lẹ́gbàmọ́ líṣàbí, ọmọ agbòǹgbò àkàlà, ọmọ erin jògún ọlá, ọmọ òpalẹ̀kùn sílẹ̀kùndé, ọmọ àrídìí ògo lójú ogun. Ìyá mi alálùbáríkà, lágbára Ọlọ́run, ògo ayé yín ẹnì wọ mi o. Ìyá mi alálùbáríkà, ẹ wẹ́ mi ìyálẹ́gbà, àwọn ìpè kí n kí yín, kí n ṣàdúrà yín, Mrs Abọ́sẹ̀dé Ọ̀làdìpọ̀, lórúkọ ẹbí déédéé Sọ̀yà Olú pátá, 50 years birthday yìí àní fi ń ṣàwátì o. Ẹnì fọwọ́ yín gbọ́mọ sí o lágbára Ọlọ́run. Ẹ̀rín ẹ̀yin àtọkọ yín ẹnì dàrú o, ilé yín kò ní ìdílé onílé o. Love, life and prosperity, hip hip hooray o.
Ẹ kí ẹ sọ wípé ó ṣe o, ó ṣe o, ó ṣe o, ó ṣe o, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣeun.